Ẹgbẹ́ ASUU tún ti ń dúnkookò ìyanṣẹ́lódì mọ́ ìjọba. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yunifásitì lórílẹ̀‐èdè yìí, ìyẹn Academic Staff Union of Universities (ASUU), tún ti ń dúnkookò láti yanṣẹ́lódì lẹ́ẹ̀kan sí i. Ìdúnkookò náà ń wáyé pẹ̀lú bí ASUU ṣe kéde pé ìjọba àpapọ̀ Nàìjíríà kọ̀ láti mú àdéhùn tí àwọn jọ ṣe láti ọdún 2009 ṣẹ. Tí ẹ kò bá gbàgbé, láti ọdún 2003 ni àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ fásitì yìí ti ń ṣe ìpàdé àtilẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ìjọba àpapọ̀. Ohun tí ASUU sì ń wí láti ìgbà náà ni pé kí ìjọba ṣe àfikún owó tó yà sọ́tọ̀ fún àwọn yunifásitì kí ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́ iléèwé lè wáyé. Ẹgbẹ́ ASUU tún pàdé pẹ̀lú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024 yìí, lẹ́yìn tí wọ́n ti ṣèpàdé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú mínísítà ètò ẹ̀kọ́ lọ́jọ́ 19 oṣù kẹjọ kan náà. Bí ó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe àfikún owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ nínú ìṣúná ọdún 2024 pẹ̀lú èròńgbà láti gbọ́ ohun tí ASUU ń wí, síbẹ̀ ẹgbẹ́ náà takú pé ìdá 15 ni kí ìjọba àpapọ̀ yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́. Mínísítà fún ètò ẹ̀kọ́ Tahir Mamman ṣàlàyé pé gbogbo ìṣòro tó lè fa ìyanṣẹ́lódì ni ìjọba ń wá ọ̀nà láti yanjú. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi lolúwàfúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.